Mi ló ń ṣe fọ́níṣọ̀ gbà yẹn nígbà pé aláàjì wa òun sọ̀rọ̀ nípa Ṣínà Àkànní àrùn ọ̀pọ̀lọpọ̀ sọ́bí náà wà tó yẹ pé níbẹ̀ ni wọ́n ti máa ṣe practice gbà yẹn máa ń mèmí wá fọ́níṣọ̀ gbà yẹn èmi lọ́mọ máa ń mú wọn máa ń mú mi wá gbà yẹn tí bàbá máa rántí ẹ mo dúpẹ́ pé mo fojú kọ́ yìí lónìí torí pé ọ̀rọ̀ ọ̀tọ̀ òun náà ló ń bọ̀ làwọn bí náà kò ṣe ẹṣin ti kílẹ̀ ìjọba lè 90. All right, now, ladies and gentlemen, please, I would like to call all the please, Ṣínà Àkànní 1 minute stage, please, everybody, ẹ jọ̀ọ́ tó yẹ wọ́n. All Ṣínà Àkànní 1 minute stage, everybody, come up on the stage. All right, thank you. All right, I'd like to use this good opportunity to bring the big boy on stage. Kí má sọ ìbò ju torí Yorùbá ló kọ́ sọ pé ẹni tó bá sọ ìbò nínú ọ̀rọ̀ ló máa túmọ̀ ẹ̀. Gẹ́gẹ́ bí ìkọ́tà àti ìrètí látàárọ̀ ẹ̀tọ́ yẹ kí gbogbo ọmọ ṣí tí wọ́n kó bíbà ẹ̀ sínú ògùn ayé nítorí tuntun yé torí pé kí ni ẹ̀ lálẹ́ yìí Ọlọ́run sọ fún ìfàjà mi ní ẹ̀ ọmọ fi àkókò yìí pé bàbá wa ààrẹ Ṣínà Àkànní ààrẹ orin yìí ọ̀pọ̀ lórí wa sọ́bí náà wà èwe ńlá ẹ̀jẹ̀ bá mi fún ọ láti ọwọ́, please.
Gbogbo tó fi ilé sílẹ̀ tó fi iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ sílẹ̀. Ó wá bá tuntun lè ṣẹ̀yẹ lẹ́yìn. Ilé òní wọn nílé kálukú lágbára lọ́wọ́ wọn pa. Àdúrà ló pa agbára kọ́. Gbogbo iná lọ́ba agbára ọgbàgbà lágbára lọ́wọ́ àìsàn. Tuntun yóò kò ní fi fún ìpìtàn àti gbogbo fún pátápátá lọ́gbà ìwádìí. Gbogbo nǹkan dáadáa tó ń ṣe níbẹ̀ ló máa fi bá ọ̀rọ̀ ṣe. Òní àgbèrè ọ̀rọ̀. Àlùyọ àlùyọ ní lágbára Ọlọ́run àkókò. Ọmọ gbọ́dọ̀ lọ́la ó ṣe tiẹ̀ lọ́wọ́ àyìnlá kọ́lá wọlé. Ọmọ tí wọn náà kò yọ àyìnlá adé ọmọ fowó ṣe. Wọ́n ló tí wọn náà wọ́n yọ ọmọ adé. Àrí àkọ́ní ní ìṣúná ọmọ tọ́lá ní. Ṣínà ó ti lù bèbí o. Ìràwọ̀ tó lọ́wọ́ bá fún mi kò ṣe fọwọ́ ní. Kò ṣe lórí. Àwọn tó ṣe tàn tó ń bọ̀. Kò bá kú bẹ́ẹ̀. Nítorí ayé ìyọ̀nà tí wọ́n bá lọ́pọ̀ àwọn tó bá mi sọ̀rọ̀ lọ. Ọ̀tá mi bá mi lọ́wọ́. Ẹ̀mí bí wọ́n tẹ́lẹ̀ ní àṣírí sọ́jọ́ onílà àti ìbò ibi kan lábá débi sàràbà ibi kan lábá débi ẹgbẹ́ fún mi àjíbọ̀lá àti gbogbo àwọn ọmọ sọ ọjọ́ lọ sókè àtàwọn àṣìwábí àbàmọ̀báwọn lóṣù tó pọ̀ ṣàyọ̀ gbogbo ìyàwó ní ọgbọ́n àgbẹ̀gbẹ̀ nínú sọ̀rọ̀.
Determination. Wọ́n bá kí n pẹ́ bí Ìṣọ̀lá pé òṣè ìgbẹ́ gbogbo. Sáré pẹ́ bí àìsàn ìgbẹ́ gbogbo. Determination. Okay, stop. Gbogbo. Determination. Determination. Determination is my worship. Determination is my life. Every disappointment is a challenge. Rise up is a prize. I make that people say to challenge. Whatever they call it, I got me. Whatever they call it, I got me. Certification of